Audio Jungle. Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àsìkò yìí jákèjádò àgbáńlá ayé tẹ́tí ní àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sétí gbẹ̀yìn àti sójú ìwòran yín láti kànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó eléyìí tó wà nínú ìròyìn náà. Lórí ìṣẹ̀lẹ̀ láabi níbi tí àdó olóró ti búgbàmù ní abúlé kan ní ìpínlẹ̀ Kaduna, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ lórí rẹ̀ tó sì ti kọminú lórí ìṣẹ̀lẹ̀ náà. Àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ 38 eléyìí tí àwọn ajínigbé tí wọ́n jí gbé lọ ti bẹ̀rẹ̀ sí ní kọminú. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ṣetán àti ṣèpàdé pọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jùlọ. Àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní kégbàjarè lórí bí ọ̀gbàrá òjò ṣe ń ṣọṣẹ́ fún wọn látàrí wíwa iyẹ̀pẹ̀ lọ́nà tí ò tọ́. Àwọn mọ̀lẹ́bí ọmọ kékeré ọmọ ọdún 13 tí wọ́n jí gbé nílùú Èkó ti bẹ̀rẹ̀ sí ní kọminú. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu òun náà ni ó ti kédàárò tó sì ti kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí eléyìí tí wọ́n sọ ẹ̀mí wọn nù ní ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Kaduna, níbi tí àdó olóró kan tó ti dúngbàmù ní abúlé Túndúbírí ní ìjọba ìbílẹ̀ Igabi ní ìpínlẹ̀ náà. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà rẹ̀ Bọ́lá Ahmed Tinubu nínú àtẹ̀jáde eléyìí tó tọwọ́ agbẹnusọ rẹ̀ ìyún Àjúrì Ngilale tó tọwọ́ rẹ̀ wá, òun náà ni ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ eléyìí tó burú jáì àti ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ pẹ̀lú eléyìí tó dunni, àti wípé ó jẹ́ ìpàdánù ńlá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá pàṣẹ kí wọ́n ṣe ìwádìí eléyìí tó tọ́ àti tó yẹ lórí ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe wá pàṣẹ wípé kí wọ́n tètè ṣe ìtọ́jú eléyìí tó péye sí àwọn tí orí kó yọ ṣùgbọ́n tí wọ́n ní ìfalára pa nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún. Àwọn òbí akẹ́kọ̀ọ́ 37 eléyìí tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ fásitì Gusau eléyìí tó wà ní Zamfara táwọn ajínigbé tí wọ́n jí gbé, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀rúnú wọn lórí bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ìjọba ìpínlẹ̀ náà bí wọ́n ṣe kọ̀ láti gbé ìgbésẹ̀ àti dóòlà ẹ̀mí àwọn ọmọ kéékèèké náà, ẹ̀mí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí fún odindi oṣù 3 eléyìí tí wọ́n ti wà ní àkóló àwọn agbésùmọ̀mí ọ̀hún. Ìkan lára àwọn òbí náà, Àjíyá Àjàrà Zakari, eléyìí tó wá láti ìpínlẹ̀ Niger, òun náà ni ó fi ẹ̀rúnú ẹ̀wọ̀n wípé ìjọba àti ilé ẹ̀kọ́ náà ló kọ̀ láti lè dóòlà ẹ̀mí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ náà látàrí bí àwọn ṣe rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀ka ìjọba àti ilé ẹ̀kọ́ náà láti gbìyànjú ipá tiwọn láti lè bá wọn dóòlà ẹ̀mí àwọn ọmọ wọn. Ṣíájú ìpadà sí ẹnu iṣẹ́ àti dúnàádúrà pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC, òun náà ni ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti bẹ̀rẹ̀ sí ní fi ìwòye wò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ní ìpàdé nílùú Àbújá láti bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí bí wọn yóò ṣe fẹnukò lórí owó oṣù tí ó kéré jù tí wọn yóò máa fún àwọn òṣìṣẹ́ tí ó sì máa tán ìṣẹ́ àti òṣì wọn. Eléyìí ló ń wáyé nígbà tí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ náà ti ń búra wípé àwọn ò ní wòye látàrí ìkọlù tí wọ́n ṣe sí àwọn òṣìṣẹ́ àti ẹni tó jẹ́ olórí wọn ní ìpínlẹ̀ Imo, wípé àwọn ò ní wòye yẹn, ṣùgbọ́n àwọn yóò máa tẹ̀síwájú láti máa tẹ̀lé bí òfin ọdún 1999 bí ó ṣe là á lálà kalẹ̀ sílẹ̀. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ọ̀hún, Ọ̀gbẹ́ni Joel Ajaero, òun náà ló ń ṣiṣọ́ lójú eléyìí níbi ìpàdé àpínlẹ̀ ọ̀sán kan níbi tí wọ́n ti ṣe ayẹyẹ kan ní ibi ilé ẹ̀kọ́ kan tí wọ́n pè ní Harmattan School 2023 nílùú Àbújá. Níbẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíròrò lórí ọ̀nà àti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ eléyìí tó kéré jù, láti tún bójú wo eléyìí tó wà nílẹ̀ sí eléyìí tí wọ́n ti fẹnu kò lé lórí látàrí yíyọ owó ìrànwọ́ orí epo. Àwọn agbègbè kan tí wọ́n pè ní Majidun ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí lórí àwọn èèyàn tí wọ́n ń wa iyẹ̀pẹ̀ lọ́nà tí ò tọ́ fún ìgbé ayé wọn. Ní ọjọ́ ajé Monday òun náà ni ìròyìn náà ló jẹyọ jáde ní agbègbè náà wípé ọ̀gbàrá òjò ló ti ń dúnkokò mọ́ àwọn onílé ní agbègbè náà látàrí bí àwọn èèyàn ṣe ń kó iyẹ̀pẹ̀ lọ́nà tí ò tọ́, eléyìí tí kò sì jẹ́ pé tí wọ́n gba àṣẹ lọ́wọ́ ìjọba àpapọ̀ tàbí ìjọba ìpínlẹ̀ náà. Lára àwọn olùgbé agbègbè ọ̀hún, Ayọ̀ Abẹ́jọyè, òun náà ló sọ wípé ilé àwọn ọ̀gbàrá òjò náà ló ti ń ya sí ojú ọ̀nà tí ó sì ti ń wó ilé, kódà tí ó ti tí ò fi fún àwọn onílé láǹfààní láti lè wọ ilé wọn mọ́ látàrí kíkó àwọn iyẹ̀pẹ̀ sínú àwọn ọkọ̀ àjàgbéjò típà lọ́nà tí ò tọ́. Mọ̀lẹ́bí ọmọ ọdún 13 kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Miracle Adéretí, òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọlọ́pàá láti bá wọn gbìyànjú àti mọ ibi tí ọmọ wọn wà ní ilé tí wọ́n jí gbé ní agbègbè Ìkọ̀tún nílùú Èkó. Miracle òun náà ni àwọn ajínigbé ni wọ́n jí gbé nígbà tí ó ń padà bọ̀ láti ilé ẹ̀kọ́ rẹ̀ ní ọjọ́ Ẹtì Friday, ọjọ́ 1 oṣù kejìlá ọdún 2023 tá a wà nínú rẹ̀ yìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ajínigbé náà ni wọ́n ń tọpinpin rẹ̀ láti ilé ẹ̀kọ́ láti àárọ̀, tí wọ́n sì dúró títí di ìgbà tí ó fi parí ìkẹ́kọ̀ọ́ rẹ̀ nígbà tí wọ́n tó fi ń lọ sílé kó tó di wípé wọ́n jí gbé lójú ọ̀nà àti máa lọlé pẹ̀lú òun àti ẹ̀gbọ́n rẹ̀ tí wọ́n fi jí òun nìkan gbé. Nígbà tí bàbá rẹ̀ ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Ṣẹ́gun Adéretí ló sọ wípé òun fúnra òun náà ni òun mú ọmọ náà lọ sí ilé ìwé kóun tó padà lọ sí ẹnu iṣẹ́. Adéretí tó jẹ́ bàbá rẹ̀ nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tí wá ní òun ti wá pé gbogbo àwọn ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó láti dákun dábọ̀ wá bá òun wá ọmọ òun Miracle Adéretí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní ju báyìí lọ fún ti ọ̀sán òní yìí. Ẹ má gbàgbé láti máa kàn sí wa lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, Instagram Gbàgede Ìmọ̀ _22. Yóò ṣe ṣe òkè àtúmọ̀ lọ ẹ̀já gbọ́n wọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Lórí ìṣẹ̀lẹ̀ láabi eléyìí tó ṣẹlẹ̀ nínú abúlé kan ní ìpínlẹ̀ Kaduna níbi tí àdó olóró àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà ti bú gbẹ̀mù, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ké gbàjarè lórí rẹ̀ tó sì ti bẹnu àtẹ́lu irú ìgbésẹ̀ náà, tó sì ti kéde wípé kí wọ́n ṣe iṣẹ́ ìwádìí bó ti kúnná lórí rẹ̀. Àwọn mọ̀lẹ́bí àwọn akẹ́kọ̀ọ́ 38 tí wọ́n jí gbé ní fásitì kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí ìjọba àpapọ̀ àti fásitì ọ̀hún bí wọ́n ṣe dágunlá. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC ti bẹ̀rẹ̀ sí ní jókòó ìjókòó àsọyépọ̀ lórí owó oṣù àwọn òṣìṣẹ́ èyí tó kéré jù. Àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Èkó ti bẹ̀rẹ̀ sí ní kọminú kégbàjarè lórí bí ọ̀gbàrá òjò ṣe ń ṣọṣẹ́ fún wọn látàrí wíwa iyẹ̀pẹ̀ lọ́nà tí ò tọ́ látọwọ́ àwọn èèyàn kan. Mọ̀lẹ́bí àti bàbá ọmọ ọdún 13 kan èyí tí wọ́n jí gbé nílùú Èkó ti pe ìjọba ìpínlẹ̀ Èkó àti àwọn ọlọ́pàá láti ràn àwọn lọ́wọ́ àti rí ọmọ náà. Kóńdù kópọ̀ ṣókí báyìí náà ni ọbẹ̀ ògè. Olúṣọlá Oyènẹ́kan ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sí etí ìgbọ̀nyín. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wò wá, ẹ̀ máa yáṣẹ́ o.
Audio Jungle. Audio Jungle.